Another phone call tí mo tún receive ni. Hello? Okay. Yes, ma. Ọ̀rẹ́ yín, no, ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tẹ́ ẹ sọ dáadáa, mo fẹ́ clear ni o. Ọ̀rẹ́ yín tí ó jẹ yín lówó yìí, ẹ̀yin lẹ yá lówó. Okay, ẹ̀yin lẹ kówó yẹn fún un, kó dẹ̀ dá padà yẹn fún yín. Ok, láti ìgbà tó ti wá sọ pé òun máa dá padà, bí ọjọ́ tó náà máa dá padà, kò wá dá padà mọ́. Now ẹ̀yin wá fẹ́ lọ kó equivalent of nǹkan oye owó tí kinní yẹn máa dín nínú ṣọ́ọ̀bù ẹ, fẹ́ lọ kó nínú ṣọ́ọ̀bù ẹ̀. Ṣóun ló ní kẹ́ wá kó? Kò sọ bẹ́ẹ̀. Ó ní kẹ́ má kó, ẹ̀yin wá fẹ́ lọ fi kó. Ok, mi ò lòdì sí pé kẹ́ ẹ lọ kó àbí kẹ́ má kó, bọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín lélẹ́yìí. Ṣe rí ìtẹ̀yìn ya lówó yẹn nínú criminal code wa, ìyẹn ò kì í ṣe ẹ̀ṣẹ̀. Ẹ̀yin lẹ yá. Tẹ bá rí àwọn tẹ lè fẹjọ́ ẹ̀sùn, ẹ fẹ́ lọ fẹjọ́ ẹ̀sùn. Ṣe rí tí ẹ̀yin wá fẹ́ lọ ṣe yẹn, ó ti di ẹ̀ṣẹ̀ nínú criminal code wa. Olè náà máa ní ẹ lọ jà. Tí ọ̀rẹ́ yín ò bá jẹ́ èèyàn Ọlọ́run, ó máa lọ sí police station, á ní ẹ jí òun ní nǹkan ni, kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè fi sọ. Tẹ́ bá kọ sínú statement yín náà pé ẹ lọ kó, tẹ́ bá dé court, tẹ́ bá ní ẹ lọ kó, tí magistrate yẹn bá ronú yẹn dáadáa, tó bá fẹ́ wo ìdí tẹ́ ṣe lọ kó, àbí ẹ lọ kọ sínú statement yín pé from the beginning ó ya yín lówó, ẹ ya lówó, kò wá fún yín padà, ara owó ló wá ta yín, òun lẹ ṣe lọ kó. Tí magistrate yẹn bá rò dáadáa, òun ni kò ní rán yín lẹ́wọ̀n o. Ṣe ti gbọ́? But tí wọ́n bá fẹ́ wo pé bí òfin ṣe sọ, olè lẹ jà, ẹ dẹ̀ máa lọ sẹ́wọ̀n. Ṣe ti gbọ́? Tẹ bá rí àwọn èèyàn tẹ lè fẹjọ́ ẹ̀sùn tán lè bá yín dá sí nítùbínùbí, ẹ bíi pé kẹ́ lọ sọ́dọ̀ human rights, kán pè òun náà, kán dẹ̀ jọ sọ, kẹjọ sọ, kó dẹ̀ kówó yín fún yín. Ìgbésẹ̀ tẹ́yin fẹ́ lọ gbé yẹn, ìyẹn ni self help. Ẹ̀hẹ́n, pé ẹ fi ọwọ́ òfin, ẹ mú ọwọ́, ẹ fi òfin sí ọwọ́ ara yín. Tó má dẹ̀ máa interpret ẹ̀ nínú òfin, wọ́n á sọ wípé ẹ jalè ní o. Ṣe ti gbọ́ mi? Ẹ̀hẹ́n, ẹ ṣé. Alright, ẹ má ṣe nǹkan tẹ́ náà ẹ fẹ́ lọ ṣe, ẹ má ṣe bẹ́ẹ̀.